Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run wá lémi náà fi ẹ́lẹ̀ o.
Ha! Gbogbo wa ni àdágbádá ikú, kó sígbà tí oníkálukú kò ní rebi tí àgbà ń rè. Ní èní ni a gbọ́ wípé ìyá Alábí Pasuma tí gbogbo èèyàn mọ̀ sí Adijatu Kubura Ọ̀dẹ́tọ́lá ti jáde láyé. Ah! Ó mà ṣe o. Wàsíù Alábí Pasuma jẹ́ ẹnìkan gbòógì tó fẹ́ràn ìyá ẹ̀ lọ́pọ̀lọpọ̀, torí wípé ó nígbàgbọ́ wípé ìyá òun Adijatu Kubura òun ni igi lẹ́yìn ọgbà òun. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń kí Wàsíù Alábí Pasuma kú léde màmá ẹ̀, torí wípé màmá ẹ̀ ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ní àwọn ìròyìn tí ó ń kàn wá lára àti àwọn tó súnmọ́ Wàsíù Alábí Pasuma, wọ́n ní Pasuma bara jẹ́ gidigidi lórí ọ̀rọ̀ yìí, torí wípé òjijì ni ohun tó dé báyìí dé bá, torí pé ìyá Wàsíù Alábí Pasuma jẹ́ ẹni tí ó jẹ́ mùsùlùmí òdodo tó sì gba ẹ̀sìn Islam lọ́pọ̀lọpọ̀. Gbogbo ìgbà tí Wàsíù Alábí Pasuma bá ń kọrin ni ó máa ń sábà fi orúkọ màmá ẹ̀ Adijatu Kubura ẹ̀ sí orin ẹ̀, torí wípé ó nígbàgbọ́ wípé àlùbáríkà ni ìyá òun. Àwa ń bẹ Ọlọ́run ọba òkè, ọba tó ní gbogbo wa, wípé kí Ọlọ́run bá wa tẹ́ ìyá Wàsíù Alábí Pasuma sí afẹ́fẹ́ rere. A ti máa mú àwọn ìròyìn wá fún yín lórí ẹ̀ lọ́lọ́kanjọ̀kan.
Ìyá sọ pé mo fi ẹ́lẹ̀ lé Kùránì lọ́wọ́.
Gbé Kùránì kalẹ̀ fún ọ.
Mo gbé Kùránì kalẹ̀ fún ẹ, mo fẹ́ láwọn afá lọ́wọ́.
Kùránì náà ni ọmọ wa tẹ̀lé.
Kùránì náà ni wọ́n máa tẹ̀lé.
Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alájẹ, ẹ sunkún o.
Aláàjì, ẹ sunkún.
Ẹ sunkún.
Ẹ sunkún.
Ẹni bá ní ẹ mọ́ sunkún.
Ẹni bá ní ẹ máa sunkún kò fẹ́ràn yín.
Ẹ̀wọ̀n ọdún tẹ̀ ti ń pariwo ọmọ ìyàwó ànábì, ọmọ ìyàwó ànábì.
Ẹ wọjọ́ tẹ tí ń parọ́ ọmọ ìyàwó ànábì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.